Tó bá send owó yẹn sí mi under 5 hours, kasala máa burst o.
I am ready to tell you the truth and nothing but the truth.
Tó bá máa jí láàárọ̀ ọ̀la báyìí, wàá bá gbogbo sex video ẹ lórí social media.
What? Zagada. Go ahead and do your worst.
Tẹ bá délé alájí, ẹ bá ń kí madam.
Káwọ́ sílẹ̀ jàre.
The hospitality here is everything.
Òkú ọjọ́ 3 ní nàmi ṣàjòjì sáré ẹ̀ náà.
What?
Oyin Adé.
Kí ló ń worry ẹ̀? Kí ló sọ fún ẹ kó ṣàwọn?
Lójú tiwọn, wọ́n á lè lérò pé owó díẹ̀ ti kú.
Till the time is right.
Ẹni tó bá wá sọ pé kí n ṣe, máa ṣe.
Ọ̀yà ò ń bẹ́.
Èmi ni nyanya.
Ọmọdé lè ní ọ̀gá wa lẹ́ni tó kájọ síbẹ̀ yẹ.
Èmi tí mi nǹkan kílẹ̀ ṣú láìla.
How dare you?
Mo dáàbò bọ́ yẹn mọ̀ pa.
Lẹ́nu sọ̀rọ̀ jàre. That housekeeper.
E shock you.